Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìkéde ikú rẹ̀, Olùbàdàn fojú hàn ní ìta gbangba. Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ti fi ojú hàn níta gbangba fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọjọ́ mélòó kan tí ìròyìn kan gbòde nípa rẹ̀ pé ìlera bàbá ṣe díẹ̀. Olùbàdàn ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún ààwẹ̀ Ramadan ní ààfin rẹ̀ tó ń bẹ ní Òkè Àrẹ̀mọ lọ́jọ́ Àbámẹ́ta, níbi tí àwọn aláwẹ̀, olóyè, aṣojú ìjọba àti àwọn ọba tó ń bẹ lábẹ́ Olùbàdàn ti péjú pésẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ nǹkan mánigbàgbé nítorí Kìrìsìtẹ́nì ní ọba Olùbàdàn. Nínú ọ̀rọ̀ tí ó sọ níbi ìpéjọpọ̀ náà, Olùbàdàn dúpẹ́ lọ́wọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó kópa níbi ìdánilẹ́kọ̀ọ́ náà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ìtara rẹ̀ múlẹ̀ fún ìbágbépọ̀ àlàáfíà láàárín ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sìn tó ń bẹ ní ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí ní, "Mo rí ara mi gẹ́gẹ́ bí bàbá fún gbogbo èèyàn láì fi ti ẹ̀sìn tàbí ẹ̀yà ṣe." Ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Sínátọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà náà kín ọ̀rọ̀ Olùbàdàn lẹ́yìn pẹ̀lú àlàyé wípé láti ọjọ́ pípẹ́ ní ilẹ̀ Ìbàdàn ti fi ààyè gba ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sìn láìsí ìjà tàbí ìkùnsínú. Ṣáájú ni ìròyìn ti kọ́kọ́ gbòde pé Olùbàdàn ti wàjà lẹ́yìn àìsàn ráńpẹ́, tí ìròyìn náà sì milẹ̀ tìtì ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àmọ́ ìwádìí àwọn akọ̀ròyìn fi hàn pé irọ́ lásán ni ìròyìn náà àti pé kò sí nǹkan kan tó ṣe Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ akọ̀ròyìn BBC pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ orí adé náà, ó ní kò sí nǹkan tó ṣe bàbá òun, pé bàbá àwọn ń sùn lọ́wọ́ ni. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.